Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Àdúrà fún ìmòye nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé orin, Orin 247, Ọ̀rọ̀ rẹ, Olúwa, ẹ̀kọ́ àkọ́sórí. Nígbà náà ni ó ṣí wọn ní òye, kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 55. Bíbélì kíkà, ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 35 dé ẹsẹ̀ 40. Ọkàn mi lẹ̀ mọ́ erùpẹ̀, ìwọ sọ mí di ààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi ti ròyìn ọ̀nà mi, ìwọ sì gbóhùn mi. Máa kọ́ mi ní ìlànà rẹ, mú òye ọ̀nà ẹ̀kọ́ rẹ yé mi, bẹ́ẹ̀ ni èmi ó máa ṣe àṣàrò iṣẹ́ ìyanu rẹ. Ọkàn mi ń rọ fún àárẹ̀, ìwọ mú mi lára le gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Mú ọ̀nà èké kúrò lọ́dọ̀ mi, kí o sì fi oore ọ̀fẹ́ fi òfin rẹ fún mi. Èmi ti yan ọ̀nà òtítọ́, ìdájọ́ rẹ ni mo fi lélẹ̀ níwájú mi. Èmi ti faramọ́ ẹ̀rí rẹ, Olúwa, má ṣe dójú tì mí. Èmi ó máa sáré lé ọ̀nà àṣẹ rẹ, nítorí ìwọ mú àyà mi láàyè. Olúwa, kọ́ mi ní ọ̀nà rẹ, èmi ó sì máa pa á mọ́ dé òpin. Fún mi ní òye, èmi ó sì pa òfin rẹ mọ́. Nítòótọ́, èmi ó máa kíyèsí tinútinú mi gbogbo. Mú mi rìn ní ipa àṣẹ rẹ, nítorí nínú rẹ ni dídùn inú mi. Pa àyà mi sí ẹ̀rí rẹ, kí ó má sì ṣe sí ojúkòkòrò. Yí ojú mi padà kúrò láti máa wo ohun asán. Mú mi yẹ ní ọ̀nà rẹ. Fi ọ̀rọ̀ rẹ múlẹ̀ sí ìránṣẹ́ rẹ tí í ṣe ti ìbẹ̀rù rẹ. Yí ẹ̀gàn mi padà tí mo bẹ̀rù, nítorí tí ìdájọ́ rẹ dára. Kíyèsí, ọkàn mi ti fà sí ẹ̀kọ́ rẹ. Sọ mí di ààyè nínú òdodo rẹ. Ẹ̀kọ́ Onísáàmù sọ pé ìfihàn ọ̀rọ̀ rẹ fúnni ní ìmọ́lẹ̀, ó sì fi òye fún àwọn òpè. Èyí rán wa létí wípé ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe orísun ìtànná nìkan, ṣùgbọ́n ó tún jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn sí ọkàn àti èrò wa. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a pè wá láti máa pòǹgbẹ fún ìṣúra iyebíye mẹ́ta: ọgbọ́n, ìmọ̀ àti ìmòye. Ìmòye ni agbára láti lóye àwọn ìlànà tó ń ṣiṣẹ́ nínú òtítọ́ kan, kí a sì lè lò ó nínú ayé. Nítorí náà, a gbọ́dọ̀ pòǹgbẹ gidigidi ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè bọ́ jáde sínú ọkàn wa, kí ó yí èrò wa padà, kí ó sì tọ́ ìgbésẹ̀ wa. Ó ṣeéṣe kí ìwé mímọ́ ṣí sílẹ̀ ní gbangba, ṣùgbọ́n kí ó sì di títì pa ní ti ẹ̀mí bí kò bá sí ìmòye. Ìwẹ̀fà ọlọ́lá ará Ethiopia nínú ìwé Ìṣe Àpọ́stélì ní orí 8 ẹsẹ̀ 27 dé ẹsẹ̀ 30 fi èyí hàn gbangba. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ń bọ̀ láti ibi ìjọsìn tí ó sì mú ìwé mímọ́ lọ́wọ́, ṣùgbọ́n ó sì ń wá ìtumọ̀ ìjìnlẹ̀. Nígbà tí Fílípì, ẹni tí Ọlọ́run rán, béèrè pé, ṣé o lóye ohun tí ò ń kà? Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 8 ẹsẹ̀ 30. Nígbà náà ni ọ̀nà ṣí sílẹ̀ fún un láti gba ìmòye nípasẹ̀ ẹ̀mí. Ọ̀pọ̀ ènìyàn lónìí ló ń ka Bíbélì wọn lọ́wọ́lọ́wọ́, pàápàá nínú ọ̀pọ̀ ìtumọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n láìsí ìmọ́lẹ̀ ẹ̀mí mímọ́, ìmòye tòótọ́ ṣe kókó. Ẹ má jẹ́ ká ka ọ̀rọ̀ yìí lórí ojú ìwé nìkan, ṣùgbọ́n kí á tún ní ìmọ̀ ẹ̀mí tí yóò yí ìmọ̀ padà sí ọgbọ́n àti ìmòye. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ àmúrelé. Ẹ̀mí mímọ́ ni òǹkọ̀wé ìwé mímọ́. Ó ṣetán láti darí ọ lọ́nà nínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí o bá dúró dè é láti ṣe bẹ́ẹ̀. Àdúrà. Ẹ̀mí mímọ́ olùfẹ́, ṣí ìwé mímọ́ sílẹ̀ fún mi kí n lè lóye rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.